Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti ọgbà ìlú ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáláyé pójú tẹ fi ń wo nìfọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. A ṣe fọ́nrán kan. Nínú fọ́nrán mo wá sọ̀rọ̀ sí mo ọ̀rọ̀ ní ọ̀tọ̀ lọ́rọ̀ tí mo sọ, mo wá dákọ̀ ààrẹ Almaroof ńbẹ wípé ẹ wo ààrẹ Almaroof yẹn náà. Bí mo ṣe rí message ààrẹ Almaroof nìyẹn o. Tí a gbàdúrà tá ààrẹ Almaroof sọ sí mi, ẹ jẹ́ n play audio yẹn. Máa wò pé ṣé threatening lélẹ́yìí ni àbí wo kọ́lọ́ kọ́lọ́. Ẹ̀yin ẹ gbà mí lọ́wọ́ ààrẹ Almaroof o, ẹ gbà mí lọ́wọ́ rẹ o, ẹ gbọ́.
Ta ni Ọlọ́run? Ṣé wọn pé mo ti warn ẹ lálákọ̀ọ́kọ́ bá ń lókun yẹn? Ṣé wọn pé mo ti warn ẹ lákọ̀ọ́kọ́, mo ti warn ẹ lẹ́lẹ́kejì, ẹlẹ́ẹ̀kẹta? Tó bá ti ṣe show pẹ́ ọ̀dọ̀ mi sílẹ̀, ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀ ló sọ wa Almarufu? Tí bá wo ọjọ́ orí ẹ, ìwà àtàkọ́bí mi lẹ́gbẹ́. Ṣé wọn pé mò ń pẹ́ ọtí kọ́ tó fẹ́ yẹn máa fún ẹ? Sọ pé ìwà Almarufu yẹn, orí ẹ burú ni. Ṣé wọ́n bá mi ṣe ẹni? Ṣé mo èmi àti ẹnì kankan pọ̀ níní? So ìwọ lè máa sọ̀rọ̀ báyìí. Olórí burúkú ọwọ́ rẹ ń jọ́ tó ń mú ẹ, àmọ́ nǹkan tá a ṣe, àmọ̀jà táwa jà lórí íńtánẹ́ẹ̀tì fún ẹ. Èmi yìí, mo mọ nǹkan tí mo stand, mo mọ bí ṣe stand tó. Èmi ni wọ́n fi ń pa tó lórí burúkú ni ẹni. Ṣé mi àti ẹwà nu ẹgbẹ́ ni? Ta lọ́lọ́ àbí ta lè sọ àbí kí náà pè é? Gbọ̀ngàn tó fẹ́ yẹn máa fún ẹ. Tó bá rò pé máa jáde fún ẹ, kò lè ti torí mi lówó mi ní ṣe. Gbọ̀ngàn tó fẹ́ yẹn gangan máa fún ẹ.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ Almaroof sọ tó nínú prógráàmù kan tí wà tí mo ṣe. Mo wá àdírẹ́sì òun as ìwọ Màrúfù yẹn. Màá tún play bó ṣe ń sọ ẹ̀wọ̀n kan ọmọ ìjẹ́mọ̀ ró lèmi mo mọ̀ ró jẹ́ lọ́jọ́ lọ. Màá tún play bó ṣe ń sọ àmọ́ fún lẹ́sìn. Mo kàn kọ́ play ẹ̀ kẹ́lẹ́ bá gbọ́ ìbínú tó fi sọ̀rọ̀ yẹn lórí pé kíni, lórí pé ó ní mo àdírẹ́sì òun as ìwọ Almaroof yẹn. Gbogbo àwọn tí wọ́n sọ, wọ́n ní ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má bínú o, wọ́n ní àwọn ọmọ Ọ̀yọ́ kan wà wípé ogun onímọ̀ ní ìgbéraga, wọ́n sì mọ jàjà ọjọ́ orí. A sì láwọn èèyàn gidi lọ́yọ̀ọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ mọ̀ dáa gan, Ọ̀yọ́ dáa gan. Àwọn ètò onígbéraga yìí, ọmọ àlè Fúlàní ni wọ́n ni. Irọ́ wọn èso ọmọ bíbí Ọ̀yọ́, àwọn ọmọ ọkọ Ọ̀yọ́ wọn ò ní gbéraga. Ọ̀yọ́ ló wà wọn bú ju àwọn ọmọ ọkọ yìí ò ní gbéraga, ṣùgbọ́n àwọn Fúlàní inú wọn, àwọn tí Fúlàní ti ẹlòmíín náà wà táyé pé kìí sọmọ Ọ̀yọ́, ó kàn rí pé ó kọ Ọ̀yọ́ ó dùn, ó dùn, ó dùn dáa kó máa pọ̀yọ́ mọ́ èèyàn lífi pẹ̀lẹ́ lọ́yọ̀ọ́. Alimọ́dún fún agbésẹ́ ọ̀rọ̀ ẹ, ẹranko sí ẹranko. Èmi à ó jẹ́ fún lẹ́sìn lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ta ni Ọlọ́run? Ṣé wọn pé mo ti warn ẹ lálákọ̀ọ́kọ́ bá ń lókun yẹn? Ṣé wọn pé mo ti warn ẹ lákọ̀ọ́kọ́, mo ti warn ẹ lẹ́lẹ́kejì, ẹlẹ́ẹ̀kẹta? Tó bá ti ṣe show.
Ṣe gbọ́, ó ṣe show kan fún mi, ó ṣe show kan fún mi gbà kan. Kẹ́ máa wo tí máa ti ṣe fún program, àwọn màmá respect bọ̀bọ̀ yìí o, màá ìní ń bu mi ò bú rí. Mo á ṣe program kan, ó wá ṣe program kan fún mi. Nínú program tó ṣe fún mi yẹn, ó wá sọ wípé èmi ìgbà yẹn èmi wà ń lọ ni àwọn làwọn support mi, làwọn ṣe gbá kan. Èmi bí mo ṣe wà yẹn, màá tún padà dẹ̀wọ̀n. Bóyá sọnù fún program yẹn náà nìyẹn. Program yẹn tí n bá rí, màá play. Ó lé mi, ó tún padà dẹ̀wọ̀n. After that program tó ní yẹn, wọ́n tún tún mi gbé, máa padà dẹ̀wọ̀n yẹn. Mi sọ̀rọ̀ kan àìsàn kankan ìgbà yẹn ló wá fún ní ego sìn. Ó ti pé àtàwọn Ọlọ́run kí ni ọmọ tí máa pẹ́ tí máa halẹ̀ mọ́ èmi lọ́ọ́ halẹ̀ mọ́. Orun agbẹ̀ bíi brush 2 inches. Kí ló ń sọ? Kí ló ń wí? Kí ló ń wí? Àwọn wíwọ́ wíru ìmọ̀mọ́ tí ń ṣe bàbá yìí, ṣé atẹ́gùn Amẹ́ríkà ló wá fẹ́ sí ọ lórí tó báyìí? Ó wá ń dúnkokò mọ́ mi lórí fóònù láì gbọ́ ló ra fóònù fún mi. Ajé ń gbọ́ wájú o. Ìmọ̀ ríru eléyìí rí, ìrírú eléyìí rí. Táyì sọ̀rọ̀ sí ọ yọ àmọ̀ tagbá àmọ̀ tagbá àmọ̀ tagbá wo ni mọ̀rùfù wọ náà. Wọ́n mọ̀ sí lọ́tì fún wèrè o. Amẹ́ríkà fi wọ́n ṣèyàn fún físà o.
Pẹ́ ọ̀dọ̀ mi sílẹ̀. Ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀ ló sọ wa Almarufu? Tí bá wo ọjọ́ orí ẹ, ìwà àtàkọ́bí mi lẹ́gbẹ́. Ṣé wọn pé mò ń pẹ́ ọtí kọ́ tó fẹ́ yẹn máa fún ẹ.
Ṣe gbọ́, ó ní tóun bá wọjọ́ orí mi, wọn àtàkọ́ bí mi lẹ́gbẹ́ táǹbọ̀ jàjọ ọjọ́ orí sódì ó pàwápọ̀ wọ́n ní ta ní ọ̀kọ́ mẹ́ran ni àbá lọ patí wọn ní pé ta ní ọ̀kọ́ jókòó. Ṣé lè ṣàgbàdùn sà? Ṣé ẹ máa ń ronú? Ó ní tí bá wọ ẹgbẹ́ ìwà àtàkọ́ irú ẹgbẹ́ wọ́n ti mọ̀ yín.
Wọ́n nílùú yín, wọ́n lọ́jọ́ orí, wọ́n níjọ́ ọjọ́ orí lẹ́mọ́ jà. Sáwọn èèyàn wá parọ́ báyìí. Ìgbéraga ní ìgbéraga, ìgbéraga dá ìgbéraga dálẹ̀. Ta ni ọ́ tí mi ò lè sọ pé bọ̀bọ́ Àlùmọ̀rúfù yẹn, ta ni ẹ́? Kí lè jẹ ẹ́? Ṣé o mọ ọjọ́ orí tèmi ni? Òpònú ẹlẹ́nu bí ajẹ́ ìwé àtàkọ́ bí mi ẹgbẹ́ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ọ̀dẹ̀ dèdèrè amukun mẹ́kọ òun ṣe ń gbọ́ mọ́ mi lórí fóònù bí ẹni pé ló ra fóònù fún mi. Ṣé wọ́n ló sanwó pólì mi ni, àbí wọ́n ló sanwó secondary school, wọ́n ló sanwó IMG tí mo lọ? Yóò ó ti yóò lóun nípa nu ayé mi, ẹgbẹ́ gbọ̀pá tó lóun ní ẹjẹ́ jẹ́ pẹ́yẹ pẹ́yẹ wájú.
Mo ti rí pé o fẹ́ nǹkan, máa fún ẹ. Wàá mọ̀ pé ní tí ò bá ta síyàn, èmi ló ń sọ pé ìwà àlùmárùfù yẹn, orí ẹ burú ni. Ṣé wọ́n bá mi ṣe ẹni? Ṣé mo.
Orí bàbá ẹ burú, orí bàbá ẹ, bàbá ẹ, bàbá ẹ, bàbá tó bí ọlọ́mọ, orí ẹ burú, orí bàbá ẹ burú. Èmi ló ń tẹ́tìn tó wàá fi ọ̀rọ̀ mídíà tẹ́tìn mi pé o ti ẹ̀ mọ̀ pé fídíò fídíò yìí máa gbé wá mídíà. Mo ti ọkọ̀ wá fún ọ lésì nǹkan ọ̀rọ̀, máa rò pé mi ò mọ̀ fún ọ lésì nǹkan ọ̀rọ̀ torí àmì ọtí ni mo fún ọ lésì wíkà jẹ́ pé mo ń wò bí ẹni pé bàbá yìí ó sáà ní fọ́lúwà jùlọ, ayé mọ̀ mí jùlọ. Ṣùgbọ́n ìwọ náà ti fẹ́ mọ fi kọ́ńtrẹ́tì, ó ti fẹ́ mọ fi ọ̀rọ̀ kábíyèsí Aláàfin, ìwọ náà ti fẹ́ mọ fi kó fọ́lúwà ètò òsì kò dání náà nígbà kéèsì mi ojúmọ́ lẹ́yìn ṣe fídíò ló ń ṣe fídíò, ó fi kó fọ́lúwà ni. Èmi wá lọ sọ pé ló ń sọ pé lòmí wá ló ń ṣépè fún kò ní yẹ̀ náà bá bẹ́ẹ̀ bàbá bàbá rẹ bàbá rẹ ọ̀bọ. Jẹ́ ń gbẹ́ wájú.
Èmi àti ẹnì kankan pọ̀ níní. So ìwọ lè máa sọ̀rọ̀ báyìí. Olórí púpọ̀ wà rẹ̀ ń jọ́ tó ń mú ẹ. Àmọ́ nǹkan tá a ṣe, àmọ̀jà táwa jà lórí íńtánẹ́ẹ̀tì fún ẹ. Èmi yìí, mo mọ nǹkan tí mo stand, mo mọ bí ṣe stand tó. Èmi ni wọ́n fi ń pa.
Òpònú òpònú kókó bàgà kí ló stand. Òun fídíò mi create content káwọn lè bá àmọ́ wọn náà, wọ́n yìí ti mọ̀. Òun fi fídíò mi create content kó lè bá àmọ́ ẹ. Ṣe yá dákọ̀ àwùjọ kan tó send owó sí wípé à lọ́ọ̀yà ní ẹgbàá o, yá kí ní kàmílẹ̀ fi support ìta lọ́wọ́, dákọ̀ ẹ̀ kó send receipt ẹ̀ sí mi. Ìjọ náà tá a pàdé níbi ìjọ tá a pàdé níbi òkú ìyá Sunday Igboho, àwọn tó ń jókòó sórí tébù, Ẹlẹ́yà TV tó ń jókòó sórí tébù, ó ní mo rí, mo lọ kí náà lónà fi kí mi la fi dìmọ́ra níbi òkú ìyá Sunday Igboho. Ẹlẹ́yà TV, àwọn tí àwọn èèyàn gidi mo lọ kí, àtọ́bà ògbóni bàbá mi dáadáa kẹ́pẹ́ láyé. Ṣé ìwọ ọmọ rúfù tá mọ̀ yẹ tá mọ̀ kòlù ẹ lọ́yọ̀ọ́, wọ́n wà lọ́wọ́, wọ́n pè ọ lọ́wọ́ ọ̀wá, wọ́n pè ọ lọ́fà ọ̀fà, ó tún dènà fọnáfọ́nsu, ó fọná, ó gbàgbé iṣu àti iná, ó kó gbogbo ẹ̀ dànù. Òpònú ọwọ́ ànájú bọ́, ó nájú bí ọ̀bọ. Mo ti ní ìsọ̀rọ̀ sí ọ, mo ti ní ta Ọlọ́run ó lẹ́ẹ̀kẹ́ ìbú kékeré, ó wá ń pè mí, ó wá ń lòun fún mi. Ó sì wá ń sọ bí ẹni wípé ó nípa nǹkan nú àṣeyọrí mi. Tó nípa nǹkan nú àṣeyọrí mi rí ni? Ṣé fámìlì ni wá ni ló ṣe ń bá mi jàjọ ọjọ́ orí? Ṣé ìwọ lọkọ ìyá mi ni tó ń bá mi jàjọ ọjọ́ orí? Ṣé òun gbà bẹ̀rẹ̀ secondary school ni? Ṣé ọmọ iléèwé tí mo lọ ni? Ó kàn fojú da géèjẹ náà nípa ọmọ yìí, ọmọ mi ní ó jẹ. Bí lè bá kan lè yà lónìí yàtọ̀ síra wọn ni. Dáwọn àbúrò rẹ mọ̀, ó dáwọn àbúrò rẹ mọ̀ ni. Àwọn ètí yẹ ẹbí ọ̀dà mọ̀. Ìyá kan, ìyá tó bí mi kọ́ ló bí ọ. Respect tó bá lè respect colleague ẹ, ọ̀rẹ́ rẹ ló respect mi. Ah, àbẹ̀wò ń wèrè tẹ́ ẹ wá kápárù bí ẹyẹkẹyẹ.
Tó lórí burúkú ni ẹni. Ṣé mi àti ẹwà nù ẹgbẹ́ ni? Ta lọ́lọ́ àbí ta lè sọ àbí kí náà pè é? Gbọ̀ngàn tó fẹ́ yẹn máa fún ẹ. Tó bá rò pé máa jáde fún ẹ, kò lè ti torí mi lówó mi ní ṣe. Gbọ̀ngàn tó fẹ́ yẹn gangan máa fún ẹ.
Orí rẹ burú, ò ní sórí rẹ. Ẹgbọ́n tó wí, ó ní kí n bá rò pé bóyá kóun ò jáde fún mi, kóun pé ipe kẹ́mi mọ̀ fún create content, ipe kẹ́mi ipe òun ò ní jáde fún mi. Ẹ jọ níjẹ́ olóde media ẹ tí mo ní follower jù lọ, lọ sí YouTube mi, wàá rí 40,000 plus subscriber ló wà YouTube mi náà. YouTube rẹ ó ní follower rẹ ò ju 9,000 lọ. Ẹ tó ní 40,000 subscriber yóò àmọ́ bẹ́ẹ̀ tó ní 9,000 subscriber create content create. Ẹ lọ Facebook mi, ẹ lọ Facebook mi kó lọ fún follower tí mo kó jọ. Èmi ṣé èmi yẹ kí n sọ pé ó fẹ́ máa fi mi create content ni, àbí wọ́n lè máa fi create content?
Wọ́n dàbí 31,000 dànù lórí follower mi ní YouTube. Ṣé ọmọ tó tẹ̀kẹ̀ kéèyàn tó ní subscriber YouTube ṣá? Ṣé ọmọ tó tẹ̀kẹ̀ yẹn? Ṣé YouTube jẹ́bi tó ti wá máa ṣàwàdà, wá dọ̀wẹ̀kẹ̀, wá jó, àbí wá create content bàbá àṣàlà táwọn yòókù àmọ́ wò? Àwọn tọpọlọ wọn pé ló ń wo YouTube. Àwọn tọpọlọ wọn pé kéèyàn tó wá ló kéèyàn wá tó ní 40K ní YouTube yẹn, yẹ kó wọn pé kèsì sí ọjọ́ kan. So lọ wò wọ́n fúnra ẹ, lọ wo subscriber mi. Èmi ìwé mi yẹn ìnú àwọn sọ fún pé ìfẹ́ máa fi kékeré tó content. Lọ ṣàgbéjẹmọ́wọ́, lọ ṣàgbéjẹmọ́wọ́. Mo máa ń pọ́n ọ lẹ́nu fídíò tẹ́lẹ̀, ó ti wá wàṣọ ẹ̀tẹ́ ní ìsìn báyìí, ó ti ṣàgbàdo mọ́dì. Adìẹ tí ó sa ọ jẹ, wọn ò lè lẹ́gbẹ̀rún. Adìẹ tí ó sọ ọ jẹ, ó ti ṣàgbàdo mọ́dì. Adìẹ ó sa ọ. Ah, ẹ àmúṣe bẹ̀rẹ̀ fún ọ ni. Ó rí mi wò bí ìran. Ó fẹ́ lè sá kúrò l'Amẹ́ríkà tó ó fẹ́ lè sá kúrò l'Amẹ́ríkà tó sàwá Nàìjíríà torí mi. Mo ṣe bẹ̀rẹ̀ fún ọ ni. Ẹ èmi tí bá kókóró pẹ̀yẹ̀ dání kò ní bọ́ sọ̀rọ̀ gbé sọ̀rọ̀ mọ́ ọ mọ́ta ọlọ́mọ àwọn èèyàn sáà mọ́ ṣe sùúrù. Ó rí gbàgbé kókóró pé àjà níbẹ̀ lò dání ni mo kọ́, mo fún ni, mo fún dídí tí mo kó kórópọ̀ bàbá olójú olójú kíní kan mùfùtí, bàbá mùfùtí, bàbá olójú ológun ẹ̀lẹ́nìdógún tí mo kókóró pa ìdání. Kò sẹ́ẹ̀ tí mo kókóró pa ìdání tí ò kérora. Má wọrí, kórópọ̀ tiẹ̀ náà ti wà lọ́wọ́ mi pẹ̀lú ìfẹ́ ojú tẹ̀fí wo mi, ojú tẹ̀fí wo mi ò ní fọ́, ojú tẹ̀fí wo mi ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa eléyìí kan máa dánú bí ìyẹn ni.